Yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Olúwa ó dá wa, yéyé ó dára. Olúwa ó dá wa, yéyé ó dára. Gbéga, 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 ó dára o. Olúwa ó dára. Yéyé ó dára.
Olúwa ó dára, yéyé ó dára. Olúwa ó dára, yéyé ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Olúwa ó dára, yéyé ó dára.
Sọ̀rọ̀ ẹ ṣé o, àná mi sọ̀rọ̀ ẹ ṣé o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣé o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn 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 bàbá.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn Ọ́ o.
Àtìlẹ́yìn ojú máa tì ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má ti ní, mo yìn ọ́ o.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọkọ̀ bàbá, Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Mo gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé.
Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí,
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà pàṣọra, Ọlọ́run mi, ìpè wá. Àyà kásọ̀rọ̀, Ọlọ́run mi, wípé wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fàṣọrọ̀, Ọlọ́run mi, wípé ẹ wá. Àyà fàṣọrọ̀, Ọlọ́run mi, wípé ẹ wá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi wa. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi máa ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Ọlọ́run, ìbámọ́ṣe rẹ̀ ní kí ni mi ìbámọ́ wí? Ìbámọ́ṣe pé wọ́n ràn mí lọ́wọ́ ni kí ni mi ìbá sọ? Ìbámọ́ṣe pé wọ́n jẹ́ agbára mi ni ibo ni ìbá wà? Fún ìdí èyí, mo mọ̀ ọ́n lóore fún gbogbo iṣẹ́ agbára ṣiṣẹ́ ìgbà tó ń ṣe náà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ tó pé ìbámọ́ṣe rẹ ni kí ni mi bá wí? Àìní ìbámọ́ṣe rẹ ni kí ni mi bá sọ? Àìní ìbámọ́ṣe rẹ ni ibo lèmi ọba wà, ipò wo ni bàbá ra mi? Bàbá, Mo mọ̀ lóore o fún títóbi àtagbára rẹ láyé mi ní orúkọ Jésù Kristi. Gba ọpẹ́ àti ìyìn fọwọ́ agbára owó ògo ọwọ́ ìyanu inú ayé mi, mo sọ wípé o ṣe fún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé ìgbàlà rẹ inú ayé mi lójoojúmọ́, mo sọ wípé o ṣe. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, máa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run àánú ṣàánú fún wa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di mímọ́, kún wa fún agbára rẹ ju bá ṣe lérò àti bá ṣe lérè lọ, àti àwa tábí ìgbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wọ̀ bàbá, ní orúkọ Jésù, dá wa láre nínú ọ̀rọ̀ rẹ, dá wa láre nínú orin, dá wa láre nínú àdúrà, dá wa láre àní ní gbogbo ọjọ́ ayé wa láti àkókò yìí lọ nípasẹ̀ ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ká bẹ̀rẹ̀ sí rógo lò, ká di alábùkún fún ní gbogbo ọ̀nà, ire gbogbo kó bẹ̀rẹ̀ sí wá ayé ẹnì kọ̀ọ̀kan wa rí, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Olúwa, bá a ṣe ń gbóhùn rẹ, tí à ń gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, ayé ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe wálẹ̀ mọ́, ṣùgbọ́n kó máa ga sí lójoojúmọ́, kó máa lòkè sí lójoojúmọ́, ògo ayé wa kó máa tàn sí lójoojúmọ́, kí gbogbo ògo sì máa jẹ́ tìwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì orin Dáfídì orí 5, ẹsẹ̀ 8 dé 12. Tọ́ mi, Olúwa, nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi. Mú ọ̀nà rẹ tọ́ tààrà níwájú mi, nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn. Ìparun ni ó wà ní inú wọn. Isà òkú tí ó yanu sílẹ̀ ní ọ̀fun wọn. Ahọ́n wọn ni wọ́n fi ń pọ́n ni. Ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n ti ṣọ̀tẹ̀ sí ọ. Nígbà náà ni gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ yóò yọ̀, láì wọ́n ó mọ hó fún ayọ̀, nítorí tí ìwọ dáàbò bò wọ́n, àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú yóò máa yọ̀ nínú rẹ, nítorí ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo. Ojú rere ni ìwọ ó fi yíká bí asà. Amen. A tún tẹ̀síwájú nínú ẹsẹ̀ 10. A rí i pé ẹsẹ̀ 9 ibẹ̀ la ti gbé dánu dúró ní àná, èyí tó sọ wípé kí ni? Nítorí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn. A sọ wípé gbogbo àwọn èèyàn búburú, àwọn ọ̀tá wa táwọn wò yìí, kò sí òtítọ́ kankan nínú wọn. Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n wà ní ẹnu wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti ẹnu wọn jáde ní kìkì irọ́ ni, láti fi gbé ènìyàn ṣubú, láti fi mọ kókó ibi tí èèyàn bá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a sọ fún wa pé kí ni? Ìparun ni ó wà nínú wọn. Yẹn pé gbogbo tí wọ́n rò nínú titi wọn, gbogbo tí wọ́n gbé sínú, kò sí iyè bẹ́ẹ̀ àfi ìparun. Ìparun ti kí ni? Ọmọ ẹnìkejì, kì í ṣe ìlọsíwájú, àdàsókè àbí àlàáfíà ọmọ ẹnìkejì. Lẹ́yìn rẹ̀, isà òkú tí ó yà sílẹ̀, tí ó yanu sílẹ̀ ní ọ̀fun wọn. Yẹn ni pé gbogbo ọ̀nà ọ̀fun wọn, tí a bá ti rí tọ́nà kan bá ṣe gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀, tí a bá ti hàn báyìí pé nǹkan fẹ́ jáde níbẹ̀, kì í ṣe nǹkan méjì. Yẹn ni pé àwọn wá láti máa gbé àwọn ológo mì àbí láti máa ba ayé àwọn ènìyàn jẹ́, láti máa ju àwọn èèyàn sínú kòtò ní gbogbo ọ̀fun wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, a rí wípé kí ni? A sọ wípé kí ni? Ahọ́n wọn ni wọ́n fi ń pọ́n ni. So gbogbo ahọ́n titi wọn, àwọn ò sí ahọ́n tiwọn láti máa fi súre, àwọn ò sí ahọ́n tiwọn láti máa fi sọ̀rọ̀ àlàáfíà, ṣùgbọ́n láti máa fi ṣépè àti láti máa fi sọ̀rọ̀ èyí tí ò dáa sínú ayé àwọn mìíràn. So ní ahọ́n titi wọn, èyí tó túmọ̀ sí wípé kí ni? Èpè àti ọ̀rọ̀ òdì nìkan ni wọ́n ti ahọ́n tiwọn jáde. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, tí ìwọ gẹ́gẹ́ bá ti kún fún agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tó ti dúró, tó sì rìn nínú ìfẹ́ Ọlọ́run alààyè, tó ń ṣe gbogbo ẹbí ìdarí Ọlọ́run alààyè, ìdánilójú wà fún ọ wípé kí ni? Wàá máa borí wọn. Nítorí pé táwọn bá ń lo ahọ́n sísìn wọn àti àfọ̀ṣẹ tiwọn láti máa fi sọ̀rọ̀ sínú ayé titi ẹ, ìwọ máa lo àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀jẹ̀ Jésù Kristi láti máa fi borí wọn àti láti máa dábì padà sí orí ẹnikẹ́ni yòówù kí wọ́n kí ó jẹ́.
Amen. Nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ. Tí wọ́n bá dó nínú ìfẹ́ Ọlọ́run tó sì nínú ìfẹ́ Ọlọ́run, ẹni tó ń gbénu rẹ ó ju ẹni tó ń gbénu ayé lọ, ẹni tó ń gbénu mi ó ju ẹni tó ń gbénu ayé lọ. Àti wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run sọ wípé òun ti fi wá jọba lórí ohun gbogbo tí òun dá, láti mọ̀ fi wá ṣe ohun tí ọba wù wá, láti mọ̀ fi wọ́n dára tí ọba wù wá. So gbogbo àwọn ẹni ibi yẹn, wọ́n ti wà lára àwọn nǹkan tọ́lọ́run dá tó ní ká mọ̀ fi wọ́n dára tí ọba wù àwa tá a jẹ́ àyànfẹ́ rẹ̀. Nínú ẹsẹ̀ 10 tá a tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. Ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti pa ìmọ̀ ara wọn ṣubú. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n sọ̀tẹ̀ sí ọ. Ẹ gbọ́, ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Yẹn ni pé gbogbo àwọn tá à ń pè ní àwọn ìkà yẹn, tó bá ti dúró pẹ̀lú Ọlọ́run, ó rí wípé kí ni, gbogbo ọ̀nà yòówù kí wọ́n gbà yọ sí ọ, Ọlọ́run yóò ṣe kí ni? Yóò dá wọn lẹ́bi. Wọ́n sì ti pa ìmọ̀ àti ète àti idà ara wọn ṣubú. Ìyẹn ni wípé ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Gbogbo ẹni tó bá gbẹ́ kòtò wípé òun gangan ni ó jì sínú àwọn sínú rẹ̀, ẹni tó bá já àwọn sílẹ̀, òun gangan ni ó jì sínú, yóò tẹsẹ̀ bọnú àwọn náà. Gbogbo ohun yòówù kó òkun lè mọ̀ ṣe nítorí ẹnikẹ́ni tá bá ti pè ní àyànfẹ́ Ọlọ́run, irú àwọn ẹni bẹ́ẹ̀, orí ara wọn ni wọ́n fi rò, nítorí pé kí ni? Ọlọ́run yóò máa dá wọn lẹ́bi. Ìdí ni wípé kí ni? Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ má ṣe yọ àwọn àyànfẹ́ mi lẹ́nu, ẹ má ṣe yọ ẹni àmì òróró mi lẹ́nu. Àwọn wo ni àyànfẹ́ Ọlọ́run tó ní kí wọ́n má yọ lẹ́nu àbí kí wọ́n má ṣe yọ àwọn ẹni àmì òróró rẹ̀ lẹ́nu? Ìyẹn ni àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ní ọ̀sán ní gbogbo ọ̀nà, àwọn tí wọ́n fi gbogbo ara gbẹ́kẹ̀lé, àwọn tí wọ́n rìn nínú ìfẹ́ rẹ̀, àwọn tí wọ́n rìn nínú àṣẹ rẹ̀, àwọn tó jẹ́ pé wọn ò mọ̀ fi ẹnu lásán sọ wípé àwọn jẹ́ titi Ọlọ́run. Àwọn tó jẹ́ wípé kìí ṣe ojú ayé ni wọ́n ṣe, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ní òtítọ́ àti ní òdodo wọ́n jẹ́ titi Ọlọ́run. Mo rò pé gbogbo wa la ti mọ àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run. Àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run ni àwọn tí wọ́n gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà wọn ní òtítọ́ àti ní òdodo. Àwọn tí wọ́n sì gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà wọn ní òtítọ́ àti ní òdodo, àwọn ni àwọn tó jẹ́ wípé kí ni, wọ́n pa òfin àti àṣẹ àti ìlànà Jésù Kristi mọ́ gẹ́gẹ́ bí ó ṣe fi kọ́ wa. Àwọn tí wọ́n jẹ́ ti Jésù Kristi ní òtítọ́ àti ní òdodo, ìyẹn ni àwọn tí wọ́n pa òfin àti ìlànà Jésù Kristi mọ́. Ìyẹn ni pé àwọn tí wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà wọn àti nínú gbogbo tí wọ́n bá ń ṣe. So àwọn wọ̀nyí, a rí wípé ní gbogbo ìgbà, nínú ohun gbogbo tí wọ́n bá ṣe àbí nínú ìrìn àjò wọn gbogbo, wọn kì í fi Ọlọ́run sẹ́yìn, ṣùgbọ́n wọ́n máa ń fi Ọlọ́run sí iwájú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kò sí ohun tí wọ́n máa ń dá ṣe láìsí Ọlọ́run. Dandan ni wọ́n mọ̀ pé Ọlọ́run sí ohun gbogbo tí wọ́n bá dá ṣe, nítorí pé wọ́n máa ń rí àwọn gẹ́gẹ́ bí aláìní agbára àti ẹni tí ò ní òye kankan. So Ọlọ́run ní òye àti agbára wọn, àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, Ọlọ́run ní òye àti agbára wa àti ẹ̀bùrẹ̀ tí pé olùtọ́ni àti olùkọ́ni wa àti àtìlẹ́yìn fún wa láti máa ṣàṣeyọrí àti láti máa ṣe àṣeyege. So ìdí nìyí tó fi jẹ́ wípé kí ni, nígbà tó bá ṣe eléyìí, ó rí wípé gbogbo àwọn tí wọ́n bá dìde láti fogun jà ọ́, dandan Ọlọ́run yóò dá wọn lẹ́bi, wọ́n sì ti pa ìmọ̀ ara wọn ṣubú. Kí nìdí tó jẹ́ wípé à ń sọ wípé kí ni, bóyá ti pé kí Ọlọ́run kó dá wọn lẹ́bi? Ìdí ni wípé kí ni, kí àwọn ẹni ibi, àwọn ìkà ènìyàn, àwọn tá à ń pè ní ọ̀tá, kí wọ́n kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé rẹ, wọ́n ti kọ́kọ́ wá ẹ̀sùn kà sí Ọlọ́run náà. So ẹ̀sùn tí wọ́n bá kà sí Ọlọ́run yẹn, ẹ̀sùn yẹn ni wọ́n fi dá ọ lẹ́bi. So tí wọ́n bá ti wá dá ọ lẹ́bi yẹn, òun ni ó wá fún ọ ní ipá àti agbára láti lè máa fi ogun ja ènìyàn. So ìdí tó fi jẹ́ wípé kí ni, a fi kọ́ wípé kí ni, ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Nítorí wípé kí ni, nígbà tí wọ́n bá fẹ̀sùn kàn ọ́ tán, lọ́dọ̀ titi wọn, àwọn dá ọ lẹ́bi, ṣùgbọ́n nígbà tọ́lọ́run bá gbé ìdájọ́ tiẹ̀ dìde, Ọlọ́run yóò dá ọ láre. Ìtọ́wọ́ tó bá sì fi mú, tọ́lọ́run bá fi lè dá ìwọ láre, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan, ó rí wípé kí ni, ẹ̀bi yóò padà di titi wọn. Tọ́lọ́run bá ti wá dá wọn lẹ́bi, kò sí nǹkan tí ó kù ju wípé kí ni, gbogbo èrò wọn, gbogbo ìgbésẹ̀ wọn, gbogbo ìrìn àjò wọn, gbogbo ìlàkàkà wọn láti ṣe ọ́ léṣe àti láti ṣe ọ́ níjàmbá àbí láti fogun jà ẹ́ àbí láti já okùn rẹ̀ nì, yóò padà dà sí orí ara wọn. Kò sí bí wọ́n ṣe lè ṣe, wọn ò lè bọ́ nínú rẹ̀, nítorí pé Ọlọ́run ti dá wọn ní ẹ̀bi. So ó túmọ̀ sí wípé kí ni, èmi àti ẹ, tá a bá fẹ́ jẹni tí Ọlọ́run máa dá láre, tọ́lọ́run máa dá láre níwájú àwọn ẹni ibi, àwọn ẹni ìkà, tá a bá fẹ́ jẹni tí Ọlọ́run yóò máa dá àwọn ènìyàn ní ẹ̀bi, Níwájú àwọn afinisùn ni wa, a gbọ́dọ̀ rí wípé àwa gangan fúnra wa, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ẹsẹ̀ 8, a gbọ́dọ̀ máa béèrè fún ìtọ́ni, ìkọ́ni, ìdarí àti ìfinimọ̀nà Ọlọ́run. A gbọ́dọ̀ máa béèrè, a gbọ́dọ̀ máa ké pe Ọlọ́run láti wà nínú gbogbo tí a bá ṣe, kó sì máa ṣe ọ̀nà wa ní títẹ́jú. Ètò pé tá a bá ti pe Ọlọ́run sínú ohun gbogbo tá a bá ṣe, tá a bá ti pe Ọlọ́run sínú ìrìnàjò wa, tá a sì jẹ́ kó di mọ̀ fọlọ́run wípé kó ṣe ọ̀nà wa ní títẹ́jú yẹn, pé kó ṣe ọ̀nà wa ní rere, kò sí gbogbo àwọn ọ̀tá, àwọn afinisùn, àwọn ẹni bí àwọn afogunjani tí wọ́n lè dìde sí wa ní ojú ọ̀nà, tí wọ́n fẹ̀sùn kàn wá láti ṣe wá níbi, láti dá wa lóró, láti bà ayé wa jẹ́ àbí láti já wa kulẹ̀, ètí Ọlọ́run yóò dá láre. No, Ọlọ́run ò ní dá wọn láre, ṣùgbọ́n kí ni yóò ṣe o? Yóò dá wọn lẹ́bi padà. Tá bá sì ti dá wọn lẹ́bi, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan, gbogbo ìgbésẹ̀ wọn tí wọ́n ti gbé yóò yí wọn lórí padà. Yẹn ni wípé gbogbo ètò tí wọ́n ti ṣe láti fi ogun jà mí, gbogbo ètò tí wọ́n ṣe láti fi ogun jà ọ́, gbogbo ètò tí wọ́n ṣe láti fi ogun jà àwọn àyànfẹ́, orí ara wọn ni wọ́n tún padà ṣe kí ni o, wọ́n tún padà fi ru àwọn ètò yẹn, nítorí pé Ọlọ́run ti dá ọ láre. Ṣùgbọ́n tó bá kọ̀ láti pe Ọlọ́run sínú ìrìn àjò tó fẹ́ rìn, tó bá kọ̀ láti gbà kí Ọlọ́run kó jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni, olùfinimọ̀nà fún ọ, tó bá kọ̀ láti jẹ́ kí Ọlọ́run kó ṣáájú rẹ nínú ìrìn àjò rẹ, láti ṣe ọ̀nà rẹ ní títọ́, láti ṣe ọ̀nà rẹ ní rere, láti ṣe ọ̀nà rẹ ní ọ̀nà àlàáfíà, ó rí wípé kí ni àwọn ènìyàn wọ́n yọ sọ lójú ọ̀nà ní kúlẹ̀, wọ́n sì fẹ̀sùn kàn ọ́, wọ́n sì jàre rẹ. Amen. Tí báyìí sì jàre ènìyàn, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, gbogbo tí wọ́n bá fẹ́ fi ayé tó ń dá lára ni wọ́n rí dá ní ara èyí tí wọ́n bá wù wọ́n. Ṣùgbọ́n tí wọ́n bá ti rí ọ dá lẹ́bi, tí wọ́n bá fẹ̀sùn kàn tí wọ́n dá ọ lẹ́bi, ó rí wípé kí ni, wàá jàre wọn. Tó bá ti jàre wọn, gbogbo ètò tí wọ́n ṣe nípa rẹ láti fi ṣe oníjàmbá yẹn, àwọn gangan tìkára wọn ni wọ́n padà jára wọn ní ìjàmbá. Èyí tó fi sọ wípé kí ni, dá wọn lẹ́bi kí wọ́n ti pa ìmọ̀ ara wọn ṣubú. Ìtọ́ba rí tẹ́bá rí tí a pé sọ ẹnìkan ṣiṣẹ́ ibi iṣẹ́ nìkan, tẹ́ pé iṣẹ́ ibi tó wá ṣe yẹn, ó wá padà sórí ara rẹ̀, nítorí pé Ọlọ́run dá ẹni yẹn láre ni, ó wá dá ẹni tó ṣiṣẹ́ ibi yẹn ní ẹ̀bi. Wọ́n fẹ́ kó dá yín lójú wípé àwọn oníṣẹ́ ibi kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. Tọ́lọ́run bá ti dá wọn lẹ́bi, gbogbo èrò wọn yóò padà yí lé wọn lórí ni, wọn ò lè bọ́ nínú rẹ̀. Nítorí wípé kí ni, kó tó di wípé wọ́n gbéra pé wọ́n á fẹ̀sùn kàn yàn, àwọn tí máa ń parí gbogbo iṣẹ́ wọn pátápátá, nítorí pé wọ́n ti rí àrídájú wípé kí ni, àwọn ò rí ènìyàn ṣe ní ìṣe. So nígbà tí a ti pinnu yẹn, iná ló fà tó yẹ pé gbogbo iṣẹ́ wọn yóò ti wálé pé káwọn kan lẹ̀ mọ́yàn lásán ni. Tó kí wọ́n tó lẹ̀ mọ́yàn, Ọlọ́run sì dìde, yóò sì ṣèdájọ́, yóò sì dá wọn lẹ́bi, iṣẹ́ ibi wọn yóò sì padà sí orí ara wọn. So ó fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ẹni ibi, ó fẹ́ kí gbogbo iṣẹ́ ibi àwọn ènìyàn búburú ni, àwọn ọ̀tá, àwọn ìka ènìyàn ni, àwọn abínú ẹni, àwọn abínú ògo ni, kó padà lórí ara wọn. Ó fẹ́ kí wọ́n jàre rẹ, wò ó, mọ̀ pé Ọlọ́run sínú ìrìn àjò rẹ. Gbogbo nǹkan tó bá ṣe láyé, máa jẹ́ kí Ọlọ́run kó ṣáájú, máa jẹ́ kí Ọlọ́run kó wà níbẹ̀, máa rán Ọlọ́run létí nígbà gbogbo láti máa ṣe ọ̀nà rẹ ní rere àti láti máa ṣe ọ̀nà rẹ ní títẹ́jú. Tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu, tó bá ń wẹ̀ gangan pàápàá, tó bá ń sun gangan pùpù, jẹ́ kí Ọlọ́run kó máa ṣe kí ni o, kó máa wà níbẹ̀. Ó rí wípé kí ni, kò sí ibi táwọn èèyàn lè gbà láti rẹ́sùn kà sí Ọlọ́run tí wọ́n sì jàre rẹ. Gbogbo ọ̀nà tí wọ́n bá ń gbà jáde báyìí, wọ́n máa jẹ̀bi rẹ ni, nítorí pé Ọlọ́run ni ó máa dá wọn lẹ́bi. So gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé nípa titi ẹni ti bí, orí ara wọn ni ó máa ṣe kí ni o, ni ó máa yílé, nítorí pé kí ni, a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n gbẹ́ kòtò ni wọ́n jìn sínú kòtò. Síwájú, ó ní já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n ń ṣe ọ̀tẹ̀ sí ọ. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, yẹn ni pé kí ni, kí wọ́n parun. Kí wọ́n ṣe kí ni, kí wọ́n parun. Ìgbà tá a bá ń gbàdúrà wípé Olúwa, gbogbo ayọnilẹ́nu ayé mi, yà kí wọ́n ṣòfò dànù. Àwọn èèyàn máa ń rí bí àdúrà ọ̀tẹ̀, bí àdúrà ogun, bí àdúrà ìkórìíra, àbí àdúrà ìgbẹ̀san. No, kì í ṣe àdúrà ìgbẹ̀san, kì í ṣe àdúrà ọ̀tẹ̀. No, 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 no. Àdúrà tó fìdí múlẹ̀ nínú Bíbélì náà ni, ó ní já wọn kúrò. Ẹ gbọ́, ó ní já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn. Kí ni ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn? Gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe yẹn pé wọn ò sinmi àti máa ṣiṣẹ́ ibi, wọn ò ṣe tá àti jáwọ́ nínú gbogbo iṣẹ́ ibi. Àwọn ti yàn láàyò láti fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́ ibi. Iṣẹ́ ibi tí wọ́n sì ń ṣe ni kì í ṣe nǹkan méjì, láti máa fi bà tọmọ ẹnìkejì jẹ́ ni, láti máa fi dán ọmọ ẹnìkejì lóró ni, láti máa fi àjọ ọmọ ẹnìkejì ni, láti máa sọ ayé ọmọ ẹnìkejì dìdàkudà ni. Iṣẹ́ táwọn yàn láàyè nù. So àwọn ẹni yẹn, Ọlọ́run mọ iye èèyàn tí wọ́n ti bà títí wọn jẹ́. Ọlọ́run mọ iye èèyàn tí wọ́n ti ru ayé rẹ̀ run. Ọlọ́run mọ iye àwọn èèyàn, àwọn ológo tí wọ́n ti sọ wọ́n di ẹni lẹ́lẹ̀, ẹni ẹ̀sín, ẹni ẹ̀gàn. Tẹ́ pé wọ́n sọ lómi di wèrè, wọ́n sọ lómi di ẹgbẹ́ aláàbọ̀ ara, wọ́n sọ lómi di ẹni tẹ́ pé sọ kò jẹ́rò ayé, kò jẹ́rò ọ̀run, wọ́n sọ lómi di ẹni tó kú ní ọ̀sán gangan ní aṣáájú ọjọ́ ikú rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ènìyàn búburú wọ̀nyí, ẹ gbọ́, bó ni àní ẹ láti fẹ́ kí àwọn ènìyàn bẹ́ẹ̀ kí wọ́n tún wà láyé? So kò yẹ kí wọ́n wà láyé mọ́ bí kò sí pé kí wọ́n kú dànù, nítorí wípé kí ni iṣẹ́ ibi ni wọ́n kàn ṣe, mo ṣiṣẹ́ rere kankan. Yẹ pé àwọn wà láti mú kí ògo àti nǹkan jẹ́ ti Ọlọ́run, ṣùgbọ́n àwọn wà láti pé kí àwọn ènìyàn kí wọ́n sábà fi gbogbo gbà fi ẹ̀sùn kan Ọlọ́run, kí wọ́n mọ̀ kùn sí Ọlọ́run ní gbogbo gbà wípé Ọlọ́run ọ̀dà, Ọlọ́run burú, ní wọ́n bá tẹ́ pé Ọlọ́run sì ṣe ibi. So iná lọ́wọ́ afa ló fi sọ níbi tí ní abala tó parí nínú ẹsẹ̀ 10 wípé nítorí tí wọ́n sọ̀tẹ̀ sí ọ. Amen. Nítorí tí wọ́n sọ̀tẹ̀ sí, tí wọ́n ṣe kí ni o? Tí wọ́n sọ̀tẹ̀ sí ọ. Ta ni wọ́n sọ̀tẹ̀ sí? Ta ni wọ́n sọ̀tẹ̀ sí? Ọlọ́run. Nítorí wípé níwọ̀n bá tó bá ti ń bínú ọmọ ẹnì kejì, ò ti ń bínú Ọlọ́run nìyẹn. Níwọ̀n bá tí wọ́n bá ti kórìíra rẹ, mo kórìíra Ọlọ́run nìyẹn. So àwọn ènìyàn búburú, àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń ṣiṣẹ́ ibi sí ọmọ ẹnì kejì láti mọ ìgbà tí wọ́n jẹ́, Ọlọ́run ni wọ́n ṣiṣẹ́ ibi sí. Nítorí wípé kí ni? Gbọ́ mi, nígbà tí wọ́n bá ń fa, tí wọ́n bá fìyà jẹ ọmọ ọlọ́mọ, tí wọ́n dán ọmọ ẹnì kejì lóró, tí wọ́n ń dè, tí wọ́n ò jẹ́ kó rógo lò, ẹ sọ fún mi, bó ni ọmọ ẹnì kejì ẹ ti fẹ́ ní ẹ̀rí láti mọ fi sọ nípa títóbi Ọlọ́run? Báwo ló ṣe fẹ́ ní ayọ̀ àti dídùn láti mọ fi yin Ọlọ́run lógo? Ìyẹn pé tó bá jẹ́ ẹni tó ní ìgbàgbọ́, tí ìgbàgbọ́ rẹ̀ gbóná gidi, tó sì fi ṣẹ̀ múlẹ̀, yóò mọ yin Ọlọ́run lógo ní òtítọ́ àti ní òdodo nínú ìgbàgbọ́, ṣùgbọ́n kì í ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹni tó yẹ kó mọ fi ijó, ìlù, orin àti aráyá àti àwọn ohun ìní rẹ̀ yin Ọlọ́run lógo, yóò bá jẹ́ ẹni tó jẹ́ pé kíni, yóò mọ fi ìgbàgbọ́ nìkan nínú Ọlọ́run yin Ọlọ́run lógo wípé yóò dára, yóò dára, yóò dára. Níwọ̀n bàtà pé àwọn oníṣẹ́ ibi, àwọn èèyàn búburú nìyẹn, wọ́n ti bà gbogbo kan jẹ́, kò sí kankan tí ó kù mọ́. Amen. Èmi àti ẹ, ẹ jẹ́ ká múra. Ẹ má ṣe jẹ́ kí á gbà kí àwọn ẹni bí àwọn èèyàn búburú yẹn kí wọ́n ṣe kíni, kí wọ́n jàre wa níwájú Ọlọ́run. Kò sí sọ́nà méjì tí wọ́n ti lè gbà fi jẹ̀bi wa níwájú Ọlọ́run. Kò sí ọ̀nà méjì tí a fi lè jàre wọn ní gbogbo ọ̀nà níwájú Ọlọ́run ju wípé kíni, kí àwa gẹ́gẹ́ tìkára wa ká mọ gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà àti ìtọ́ni Ọlọ́run. Kí àwa gẹ́gẹ́ tìkára wa nínú gbogbo tá a bá ṣe ká mọ pe Ọlọ́run sí i. Ká má jẹ́ kí Ọlọ́run kó gbẹ̀yìn nínú gbogbo tá a bá ṣe. Ká má jẹ́ kí àwọn nǹkan tá à ń ṣe kó sẹ̀yìn ta ni o, Ọlọ́run. Ká má béèrè, ká má fi gbàgbọ́ béèrè fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí àti ìfinimọ̀nà Ọlọ́run. Ká má fi ojoojúmọ́ sọ fún Ọlọ́run wípé Ọlọ́run, ṣe ọ̀nà mi ní rere, ṣe ọ̀nà mi ní títọ́, ṣe ọ̀nà mi ní ọ̀nà àlàáfíà. Gbogbo ibi tọ́wọ́ lójú ọ̀nà mi, bá mi ṣàtúnṣe rẹ̀. Àìpé tá a bá ti ń ṣe eléyìí, gbogbo gbà lámọ̀ tẹni dá láre. Gbogbo gbà tí àwọn ẹni bá ẹni búburú bá ti ń fẹ̀sùn kàn wá, Ọlọ́run yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ dá wọn lẹ́bi, yóò sì mọ̀ dá wa láre. Tọ́lọ́run bá sì ti dá wọn lẹ́bi, tó bá ti dá wa láre, àwọn mọ̀ ṣe kí ni, àwọn mọ̀ ga sí, àwọn ó sì mọ̀ dẹni ilẹ̀. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ṣe, nítorí wípé nítorí ọ̀rọ̀ ayé mi, nípasẹ̀ ọ̀rọ̀ tí mo ti gbọ́, ó ti dìde láti mọ̀ jà fún mi, láti mọ̀ dá àwọn afinisùn mi lẹ́bi, láti mọ̀ mú kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí tó rí wípé lórí ọ̀rọ̀ ayé mi, ìwọ tún ti dìde àní ní ọ̀tun láti mọ jà fún mi, láti mọ dá mi láre, láti mọ dá gbogbo ẹnikẹ́ni yòówù lẹ́bi, àwọn afinisùn, àwọn anira, àwọn ayọ̀nira ayé mi. Olúwa ọmọ ṣe, ògo ní forúkọ rẹ. Bàbá, mo dúpẹ́ nípa ohùn rẹ tó tuntun mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ rẹ tó tuntun mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tí ó tún fi mí lọ́kàn balẹ̀ wípé ìwọ ti dìde ní ọ̀tun o, àní ìwọ ti dìde nítorí ọ̀rọ̀ ayé mi, àní láti mọ jà fún mi, àní láti mọ dá mi láre, àti láti mọ dá gbogbo àwọn afinisùn ayé mi, láti mọ dá wọn lẹ́bi ní gbogbo ọ̀nà, èyí tí ó mú kí gbogbo wọn kọ́ mọ fọwọ́ ara wọn ṣe ara wọn, kí ìmọ̀ àti ètí ara wọn àníkọ́ bẹ̀ ṣe jà wọn gan lógun. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Àti ọ bàbá, gba ọpẹ́ àti ìyìn, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tó fi dì mí mú láti mọ fi gbé mi ga ní ọ̀tun níwájú gbogbo àwọn ẹni bí. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tó ti fi dì mí mú láti mọ fi gbé mi ga ní àkọ́tún níwájú gbogbo àwọn ẹni bí àtàwọn ènìyàn búburú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí wọ́n tó fi dì mí mú ní àkọ̀tun, àyè láti mọ fi gbé mi ró, àyè láti mọ fi gbé mi ga, àyè láti mọ mú mi tayọ níwájú gbogbo àwọn ẹni bí pápátá, àyè láti mọ fi sọ mí jẹ́ ní òkè èyí tí kò lè wálé mọ́ láéláé. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, ìyìn ni fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé Ọlọ́run ọ̀gá ògo, àní fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi dì mí mú láti mọ gbé mi ró, àní láti mọ gbé mi ga, láti mọ mú mi tayọ, àní láti mọ gbé mi lékè ní gbogbo ọ̀nà nípa àdúrà àti oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣé, alágbára o ṣé, àjùlọ bàbá o ṣé, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kú mọ́. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí tó pé gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀, àní ìwọ ti dá gbogbo àwọn afinisùn mi lẹ́bi, o sì ti dá mi láre. Gbogbo wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn. Ẹni tí ó yẹ sí ikú, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní ní ti àwọn tí ó yẹ sí ìparun, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parun dànù. Àwọn tó yẹ sí àsán, wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ sínú àsán lọ láti mú kí ògo ayé mi kó lè búyọ, kó lè tàn. Mo sọ wípé o ṣé bàbá, gba àwọn ọpẹ́ àti àdúrà àwọn ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí tó jẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tí mo gbọ́ ní òwúrọ̀ yẹn, àní ìwọ ti dá mi láre pátápátá, bẹ́ẹ̀ ni ìwọ sì ti dá gbogbo àwọn afinisùn mi lẹ́bi, èyí tí ó fìdí rẹ̀ múlẹ̀ dájú wípé kíni láti àkókò yìí lọ, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ipa, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣubú, àní sínú ìmọ̀ ara wọn, ètò wọn, ìmọ̀ wọn, ètè wọn níbi àìlórí ayé mi, ó ti bẹ̀rẹ̀ sí yí àwọn gangan lórí. Ẹni tó yẹ sí ikú ti bẹ̀rẹ̀ sí ní kú dànù, ẹni tó yẹ sí ìparun ti bẹ̀rẹ̀ sí parun dànù, ẹni tó yẹ sí ègbé ti bẹ̀rẹ̀ sí ṣègbè. Ó bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore láwọn wọ̀nyí, èyí tí wọ́n pé ìwọ dá mi padà sórí níbi àìlórí gbogbo àwọn tí wọ́n ń dìde ogun àti ọ̀tá àti ìnira àti yọ lẹ́nu fún ayé mi, èyí tí wọ́n sì dá igbe ìmọ̀ wọn tó sọ ìmọ̀ wọn dá sọ́tọ̀ tó mọ́jọ fún àì láti mọ fi ogun jà àwọn ogun tìkára wọn. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo tọ́ pé àwọn tí kú, wọ́n ti bẹ̀rẹ̀ sí kú dànù, àwọn tí àìsàn wọn ti wọnú àìsàn gbére lọ, àìní àwọn tí ti wèrè wọ́n ti wọnú wèrè lọ, àìní láti ya wèrè láti mọ ìrìn àjò káàkiri. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ó ṣe, ológo jùlọ ó ṣe, ní gbogbo ọ̀nà mo gbórúkọ mo yin orúkọ bàbá gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, èmi béèrè fún ìdáríjì. Bàbá, dáríjì gbogbo àṣírí mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ jùlọ ni mo béèrè fún. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ooo, àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, bàbá, ó yá sọ mí di mímọ́, ayé rẹ sọ mí di mímọ́, ó yá dá mi láre, ó yá sọ mí di mímọ́, ó yá ṣàánú fún mi, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́, ó yá dá mi láre, ó yá sọ mí di mímọ́, dá mi láre. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, bàbá, àní ṣàánú fún mi bàbá o, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́, dá mi láre ní gbogbo rẹ̀ nípa agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí í ṣe àṣedédé mi rẹ́, fi pa gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre níwájú gbogbo àwọn afinisùn pátápátá gbogbo. Ó yá kó sì ṣe mí ní ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, àyè ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ, àìtó ga jù, bàbá, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàṣírí mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa gbogbo tí ṣàdára mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ yá fi wẹ̀ mí mọ́. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́, wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù, Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre níwájú gbogbo àwọn afinitọ̀, àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo nípa gbogbo, ẹ̀jẹ̀ Jésù ní gbogbo bàbá fi dá mi láre. Ọlọ́run ayérayé o, àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àti dídí àti àdára mi rẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀.
Ẹ̀mí kò sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù àfi dá mi láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo ènìyàn gbogbo. Olúwa kò ṣe mí lógo nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa jẹ́ ní ìdáláre láti ọ̀dọ̀ rẹ wá nígbà gbogbo níwájú gbogbo àwọn afinisùn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa jẹ́ ní ìdáláre nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, níwájú gbogbo àwọn afinisùn mi, níwájú gbogbo àwọn adánilẹ́bi mi. Olúwa, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, ni mo béèrè fún, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo béèrè, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, yá gbé wọ̀ mí lójijì. Olúwa, àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o, àní kún mi fún agbára rẹ, èyí tí mo fi máa jẹ́ ní ìdáláre nígbà gbogbo ní àtọ̀dọ̀ rẹ wá, àníwájú gbogbo àwọn afinisùn, níwájú gbogbo àwọn adánilẹ́bi, níwájú gbogbo àwọn afogunjani. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo fi ìtara gbàdúrà yẹn, nítorí pé tó bá kún fún agbára àti ẹ̀mí mímọ́ láti máa jẹ́ ní ìdáláre nígbà gbogbo níwájú àwọn ẹni ibi látọ̀dọ̀ Ọlọ́run, àwọn ẹni bí yẹn, bí ọ̀kan ṣe ń parun, àwọn kan tún dìde. Bí ọ̀kan ṣe ń parun, àwọn kan sì ń dìde. Gbogbo wọn kò ṣiṣẹ́ méjì tí wọ́n ṣe ní pé àníṣe báwo sì dá ọ lẹ́bi, táwọn sì bàjẹ́ jẹ́ ni wọ́n mọ́ wájú ojúmọ́. Ẹni tí sì wá kọ́ bá ti yàn jẹ́, kò sí nǹkan méjì tí ọmọ nípa ju wípé kíni bí òun ó sì múyàn ṣiṣẹ́ níwájú Ọlọ́run tí òun fi jàre ènìyàn. Ṣùgbọ́n tí wọ́n gangan fúnra ara rẹ, tó bá ti múra, tó bá ti kún fún agbára ẹ̀mí mímọ́, ó lè mọ kíyèsí ara, ó lè mọ àwọn nǹkan tó yẹ kó ṣe àti àwọn nǹkan tí ò yẹ kó ṣe, èyí tí yóò mú kí ọmọ lè bọ́ sínú ìdánwò àti páńpẹ́ àwọn ènìyàn búburú, èyí tí mo fi ní jàre ọ̀rọ̀ lára rẹ̀. Ẹ rí i pé mọ̀mọ́ tẹ mọ́ kinní kan nígbà gbogbo, ẹ máa sa gbogbo ipá àti agbára yín láti rí wípé kíni ẹ jẹ̀bi ẹnì kankan. Ẹ máa sa gbogbo ipá àti agbára yín pé ẹ jàre ọ̀nà náà. Mo sọ pé gbogbo nǹkan tẹ́ bá ṣe, ẹ máa kíyèsára pẹ̀lú gbogbo tẹ́ bá ṣe pẹ̀lú gbogbo ènìyàn, nítorí pé kíni àmọ́ ẹni tí ń sọ ni. Ìwọ ló ló mọ́ sọ pé ọ̀ sọ́yàn, ṣùgbọ́n àwọn tí wọ́n sọ wọ́n ṣe kíni, wọ́n pọ̀ jàǹtùrù. Àwọn tí wọ́n ń wá ẹ̀sùn sí Ọlọ́run, wọ́n pọ̀ jàǹtùrù. Ìwọ ló ń wò wípé kíni òun wá kọ́ da fún àwọn ènìyàn. So àwọn kan bẹ jẹ́ pé àwọn ọ̀wá kọ́ da fún ọmọ ẹnìkejì o, kọ́ bàjẹ́, kó run, kó káyọ̀ ọmọ ẹnìkejì ó bàjẹ́ ní gbogbo èrò lépa títí wọn. So kò sọ́nà méjì tó lè gbà bọ́ lọ́wọ́ ju pé kó kún fún lẹ́mìí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti lè mọ bọ́ nínú àwọn pẹ́ńpẹ́ àwọn yẹn, láti mọ bọ́ lọ́wọ́ gbogbo ìsọnilọ́wọ́ sọ lẹ́sẹ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé nígbà tí wọ́n bá yọ sọ lọ́nà kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, wọ́n sá ní ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní eré àsádojúbolẹ̀. Ṣùgbọ́n tí ó bá sí agbára Ọlọ́run nínú rẹ̀, ah, wọ́n ní sá o, wọ́n tó múra kankankankan ni. So fún ìdí èyí, a tún lọ nígbà kejì. Mo sọ kó lè bá fi ìtara gbàdúrà ni. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kejì. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa jẹ́ ní ìdáláre ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, níwájú gbogbo àwọn afinisùn pátápátá, èyí tí mo fi máa jẹ́ ní aṣẹ́gun tó di aṣẹ́gun lọ níwájú gbogbo àwọn afinisùn, tí àwọn afinisùn ayé mi wọ́n sì máa jẹ̀bi, wọ́n sì máa parun nípa ìdáwọ́ ara wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi máa jẹ́ ní ìdáláre àìní gbogbo ọ̀nà, èyí yòówù kó wù kó jẹ́, èyí tí àwọn èèyàn búburú, àwọn ẹni ìkà ni wọ́n lè máa gba ìyọjú sí mi, àìní láti máa fẹ̀sùn kàn mí, àìní láti máa dá mi lẹ́bi. Olúwa, ó yá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ, àìní láti máa jàre wọn ní gbogbo ọ̀nà, èyí tẹ́ wọ́n sì máa ti pa ìmọ̀ àti ètè àti dára wọn ṣubú. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọlọ́run ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa jẹ́ ní ìdáláre ní gbogbo ọ̀nà, níwájú gbogbo àwọn ìkà ni, àwọn ọ̀tá ni, àwọn afinusùn, àwọn adánilóró, àwọn afogunjalè ni. Nígbà gbogbo tí wọ́n bá yọ sí mi lọ́nà kọ́nà yòókù wù kó jẹ́, èyí tí wọ́n gbogbo ó sì mọ ti pa ipa ìmọ̀ àti ìtara wọn pa ara wọn ṣubú, àrípa ara wọn lórúkọ Jésù. Yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Àìní láti mọ jẹ́ ní ìdáláre látọ̀dọ̀ rẹ wá nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú gbogbo àwọn ìkà ènìyàn, níwájú gbogbo àwọn ẹni búburú ni, níwájú gbogbo àwọn afinisùn ni, níwájú gbogbo àwọn afogunjalè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń mú kí àwọn afinisùn mi, àwọn afogunjani, àwọn adánilẹ́bi mi, tí ọmọ fi idà ara wọn para wọn. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn afinisùn mi, àwọn adánilẹ́bi, àwọn afogunjani ayé mi, wọ́n mọ̀ ti para wọn para wọn. Ìyẹn ni pé wọ́n mọ̀ fọwọ́ ara wọn ṣe àwọn gbogbo ìmọ̀ àti ète wọn yóò mọ̀ padà sórí àwọn tìkára wọn, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo àwọn ọ̀tá, gbogbo àwọn afáwogun jáde, àwọn ayọ́nẹ́nu, àwọn náírà ayé mi, àní wọ́n mọ̀ tí ipa ìmọ̀ àti ète ara wọn ṣubú, wọ́n mọ̀ tí ipa idà ọwọ́ ara wọn gangan ṣubú. Olúwa, àní ẹni yòówù kó wù kó jẹ́, àní tó pẹ̀lẹ́ ní ọ̀tá àti ìbàjẹ́ ní ìbàjẹ́ búburú ni. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí ó mú kí gbogbo wọn pátápátá, àní kí wọ́n mọ̀ ti pa ìmọ̀ àti ète ara wọn ṣubú, èyí tí ó mọ̀ mú kí wọ́n kí àwọn tẹnì kọ̀ọ̀kan wọn pátápátá, kí wọ́n mọ̀ ti pa idà ara wọn àní ṣubú. Gbogbo àwọn afẹnusùn, àwọn náírà, àwọn yọlẹ́nu, àwọn afogunjáde, àwọn ọ̀tá ayé mi pátápátá, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó bàbá, àní tí mo fi mọ jẹ́ ìdáláre nígbà gbogbo látọ̀dọ̀ rẹ wá, èyí tí wo ó sì mọ jẹ́ iye, ó sì mọ dá mi lẹ́bi, ó sì mọ dá àwọn afinisùn mi lẹ́bi, èyí tẹ́ gbogbo wọn pátá, wọ́n mọ ti pa ìmọ̀ àti ète ara wọn ṣubú, èyí tẹ́ pé wọ́n mọ ti pa ìmọ̀ àti ète ara wọn ṣubú, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi pọ̀ ní àṣẹ, àṣẹ àti òkè wá, ìyẹn àṣẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ rẹ̀ àti iná àti àrá pẹ̀lú àpáta dìgbòlù nínú rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ rẹ̀ àti iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀. Tó bá kún fún àṣẹ Ọlọ́run, tó kún fún agbára Ọlọ́run, tó di iná àti àpáta dìgbòlù nínú Ọlọ́run, ó rí i pé ọ̀rọ̀ kan lásán ti tó láti fi run gbogbo àwọn tí wọ́n yọ lẹ́nu. Ọmọ pàṣẹ fún wọn wípé ẹ kúrò lójú ọ̀nà, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò ní kúrò lójú ọ̀nà. Ìsọ pé kó tó di pọ́ sọ lẹ́ẹ̀kejì, gbogbo wọn ti run dànù tí wọ́n bá ṣe àìgbọràn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tó bá ti di iná ajónirun nínú Ọlọ́run àti àrá, tó di àpáta dìgbòlù nínú Ọlọ́run, wọn ò bí wọn dá kí wọ́n dá ọ dúró. Tí wọ́n bá dá ọ dúró, ó kọlù wọn, ó di ìlọ̀ lúlú. Ibikíbi tó bá wà, tí wọ́n bá gbé ìgbésẹ̀ bí wọ́n mọ̀ ju oorun tútù ni. Ìyẹn pé wọn ò ní ní ẹ̀tọ́ kankan lórí ayé rẹ mọ́. So èyí tó gbọ́dọ̀ béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́, èyí tó fi kún fún àṣẹ àti iná àti àrá àti agbára dìgbòlù nínú Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ rẹ àti iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ, láti mọ ohun gbogbo àwọn ọ̀tá, àwọn ayọ̀lẹ́, àwọn afogunjani ayé mi run, àyè láti lè dé láti mọ mú wọn, láti mọ lọ́wọ́ lúlú àti àwọn tí gbogbo agbára wọn láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní iná àti àrá, èyí tí mo fi lè pọ̀ ní àpáta ìdìgbòlù nínú rẹ̀, bàbá, láti mọ ọrùn gbogbo àwọn ẹni ìkà, àwọn ẹni bí ẹni búburú run, àti àwọn àti gbogbo agbára wọn, àti àwọn àti gbogbo ìgbìmọ̀ wọn. Ọlọ́run ayérayé, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní àṣẹ rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní iná àti àrá nínú rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbòlù láì nínú rẹ̀, àyè láti mọ gbogbo àwọn ìkà, àwọn ẹni bí ẹni búburú èèyàn run pátápátá, àyè láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọ́n lóru, àyè láti mọ jó wọn tẹ́rùtẹ́rù, àyè láti mọ jẹ gàba lé wọn lórí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ gàba lórí gbogbo àwọn tí ń ṣe àwọn ẹni bí, èyí tí mo fi lè máa jẹ gàba níbi gbogbo yòówù kòwù tí mo bá wà. Nítorí bá ti kọ́ wípé ibikíbi tẹ́sẹ̀ rẹ bá tẹ̀, èmi yóò gbàbẹ̀ fún ọ. Amen. Ọlọ́run ló sọ pé ó ní ibikíbi tẹ́sẹ̀ rẹ bá tẹ̀, èmi yóò gbàbẹ̀ fún ọ.
Ṣùgbọ́n láti gbàbí kan, àfi kí wọ́n gangan kó o ní agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ láti máa jẹ gàba, àfi kí wọ́n gangan kó o ní iná Ẹ̀mí Mímọ́ láti máa jẹ gàba. So ìdí ni tó fi ṣe pàtàkì fún láti pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, láti béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa jẹ gàba, èyí tí mo fi lè máa jẹ gàba lórí ohun gbogbo pátápátá, àní ní lórí àwọn ọ̀tá, lórí àwọn ẹni bí, àní gbogbo yòókù ohun tẹ̀sẹ̀ mi bá tẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ láti ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ gàba àní lórí gbogbo àwọn ẹni bí, àwọn ẹni búburú, àwọn ìka ènìyàn, èyí tí mo fi lè máa jẹ gàba àní níbi gbogbo yòókù kóhùn tẹ̀sẹ̀ mi bá tẹ̀, èyí tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀rọ̀ rẹ̀ ni wípé àní gbogbo ibi tẹ̀sẹ̀ mi bá tẹ̀, ìwọ yóò gbàgbé fún mi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀, àní láti máa jẹ gàba àní níbi gbogbo, àní lórí gbogbo àwọn ẹni bí, àní gbogbo àwọn ẹni àwọn èèyàn búburú gbogbo. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ wípé àní gbogbo ibikíbi tẹ́sẹ̀ mi bá tẹ̀, àní ó di gbígbà fún mi báyìí nípa agbára àti àṣẹ tó pé wọn náà wọ́n gbà fún mi. Ẹ̀yà agbára àti ẹ̀mí mímọ́, àní láti máa jẹ gàba àní lórí gbogbo àwọn ènìyàn búburú ni, àní lórí gbogbo ohunkóhun pátápátá, àní tí ibikíbi tí mo bá wà níbi tẹ́sẹ̀ bá tẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ mi, tí Ọlọ́run bá ti dá àwọn afinisọ, àwọn nǹkan ẹ̀dẹ̀, àwọn ẹni búburú lẹ́bi, kò sí kan tó kọ̀ kó ju pé kó máa kórè ayọ̀, kó máa gba gbogbo ẹ̀tọ́ rẹ padà, gbogbo ẹ̀tọ́ rẹ tí wọ́n ti jí lọ, tí wọ́n ti gbẹ́sẹ̀ lé, kó máa gbà padà lókù. Èyí tí n tó fi pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti gba gbogbo ìkólọ mi padà, láti gba gbogbo ẹ̀tọ́ mi padà, láti gba ìpín mi padà, láti gba ògo mi padà pátápátá kó lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó lè wà, kó níbi gbogbo yòówù kó ká lè kó pamọ́ sí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára. Ó látòkè, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní ìpín mi, ire mi, ògo mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó lè jẹ́, àní níbi yòówù kó wù ká lè kó pamọ́ sí. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá, yá gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Àní láti gba gbogbo tí ń ṣe ìkólọ ayé mi padà, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà, láti gba gbogbo tí ń ṣe ògo mi padà, àní ní ọwọ́ ẹnikẹ́ni yòówù kó wà níbi yòówù kó wù tá lè kó pamọ́ sí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ ṣàṣírí ayọ̀ ohun rere gbogbo ní gbogbo ọ̀nà mi, èyí tẹ́nikẹ́ni ò ní sí láti dá mi dúró, àbí láti dá mi lẹ́bi, àbí láti dè mí lọ́nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ ṣàṣírí ayọ̀ ohun rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, èyí tí ẹnikẹ́ni ò ní sí láti dá mi dúró, àbí láti dè mí lọ́nà, àbí láti dá mi lẹ́bi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti rọra, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi mọ ní àṣírí ayọ̀ àti àṣeyege ohun rere ayọ̀ gbogbo, èyí tí èmi fi mọ tayọ, tí èmi fi mọ ní ìgbéga nígbà gbogbo, àìní gbogbo ọ̀nà mi nínú gbogbo ìyàwó lèmi, èyí tí gbogbo ọ̀nà èmi fi mọ wá sí ìmúṣẹṣẹ, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àì láti dá mi dúró, àbí láti dí mi lọ́wọ́, àbí láti kàn, láti fẹ̀sùn kàn mí, àì láti dá mi lẹ́bi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ ní àṣírí àti àṣeyọrí ohun rere gbogbo, èyí tí mo fi mọ tayọ, tí mo fi mọ lékè, tí mo fi mọ mú tí egbò rẹ mo fi wá sí ìmúṣẹ, èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àì láti fẹ̀sùn kàn mí, àì láti dá mi dúró, àbí láti dí mi lọ́wọ́, láti dè mí lọ́nà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, lọ nígbà keje. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo ohun tó dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́. Gbogbo ohun tó dá pátápátá, Ọlọ́run, Kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí ní oore, kí wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́. Ìyẹn pé kí wọ́n dìde, kí gbogbo wọn dìde nítorí ọ̀rọ̀ ayé mi, láti sọ mí di ńlá, láti sọ mí di ẹni ògo ńlá, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ láì múnira àti wàhálà kankan dání. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ohun gbogbo tí wọ́n lọ́wọ́ rẹ̀ dá pátápátá, àní wọ́n dìde nítorí ọ̀rọ̀ ayé mi, àní láti máa ràn mí lọ́wọ́, láti máa gbárùkù tì mí, láti máa ṣe mí lóore, àní láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè pàmìdà wọ́bò, láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè lójúkọ dé pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ láíláí, àní láti máa mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú agbára àti àṣẹ àti ìrọ̀rùn, àní láti máa mú kí gbogbo àṣeyọrí rere gbogbo àyà kọjá sọ̀rọ̀ fún mi ju bó ṣe lérò lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo ra gbé wọ̀ mí lójijì. Gbogbo tí wọ́n lọ́rọ̀ ìdápá, gbogbo tí wọ́n rẹ̀ akọ́bẹ̀ sí ti fún ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀run ṣe rere mi, Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá kó ṣí báyìí. Ọ̀run gbéga, ọ̀run ìṣelógo mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, ó yá kó ṣí gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀run ṣe rere mi gbogbo, ọ̀run gbéga, ọ̀run ìbùkún mi, ó yá kó ṣí báyìí nípa agbára àti oore-ọ̀fẹ́ àtàánú rẹ̀. Àní gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí tó pé wá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ lọ. Bàbá, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀run ṣe rere mi gbogbo, ọ̀run gbéga mi gbogbo, ọ̀run àṣírí gbogbo, ó yá kó ṣí báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá kó ṣí báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá kó ṣí báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá kó ṣí báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. No, sorry. Káwọ́ méjèèjì sókè. Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nítorí pé a kọ́ wípé ìwọ yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, ṣe tèmi, ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ohun rere kankan kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́. Àṣeyọrí ayọ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́. Ní gbogbo ọ̀nà kémi kí n bẹ̀rẹ̀ sí rógo lò, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, a ṣáà ti kọ́ wípé ìwọ Ọlọ́run ó ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ ṣe gbogbo ṣe tèmi ní àṣepé báyìí. Nítorí pé a ṣáà ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣàṣeyọrí ohun rere ayọ̀ kò tún gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́. Ìran rere mi kò tún gbọdọ̀ nira fún mi láti mú wá sí ìmúṣẹ mọ́. Bẹ́ẹ̀ ni àgbéga kó máa jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tó fi jẹ́, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi ní àṣepé. Èyí tó pàṣẹ ti kọ́ wípé ìwọ yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ó yá ṣe tèmi ní àṣepé. Àní ohun rere gbogbo kò tó gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́. Àní ìran rere gbogbo, ó yá pẹ̀lú ayọ̀ àti dúró àti ìrọ̀rùn, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Olúwa, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní torí pé àṣà ti gbogbo àṣà ti gbọ́dọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, ó yá ní òwúrọ̀ bí ọjọ́ ìsinmi, ó yá bẹ̀rẹ̀ ṣe gbogbo ṣe tèmi àṣepé nínú agbára rẹ tó ga, nínú ọlá rẹ tó tayọ jùlọ, nínú ògo rẹ tó ga jùlọ, Bàbá, pẹ̀lú àánú àti ìrọ̀rùn, ó yá bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní àṣepé. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ yóò ṣe gbogbo ṣe gbogbo ṣe tèmi ní àṣepé. Àní ìran rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní àṣẹ gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ báyìí. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní bóyá, àní kí n bẹ̀rẹ̀ sí ní ògo lò pátápátá. Àní gbogbo rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní ògo lò, Bàbá, ó yá mú rọ̀ ṣe ṣàṣeyọrí gbogbo ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo tí ń ṣe ire ayé mi pátápátá, gbogbo tí ń ṣàṣeyọrí ayé mi pátápátá, gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá, láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi ò pa ní àṣẹ ni, èyí dálábàá ọmọ pa ní àṣẹ ni o. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, kẹ́ sì bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá padà. Gbogbo tí ń ṣe ìṣerere mi, àṣeyọrí mi, ìgbéga mi, gbogbo tí ń ṣe ògo mi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá, níbi yòówù kó wù kẹ́ lè wà, èmi ò dálábàá mọ́, ọmọ pa láṣẹ ni, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ohun gbogbo tí ṣe àṣeyọrí mi, ìgbéga mi, ìṣelógo mi, ògo mi àti ìran rere mi gbogbo. Ó àní àkókò tó láti lò yín báyìí ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára ní orúkọ Jésù. Ni mo pàṣẹ mi ò dára bá gbogbo tí ṣe àṣeyọrí mi, ìgbéga mi, ìbùkún mi, àní ògo mi, ìran rere mi gbogbo, àní àkókò àti mú wá sí ìmúṣẹ tó, àkókò àti ṣe yín tó báyìí. Ọ̀yá, láti bí gbogbo yòókù kẹ́lẹ́ wà, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àṣẹ àti agbára Ọlọ́run tó kà sí dàmí láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àní ẹ bẹ̀rẹ̀ sí ríran rí mi, kẹ́ sì bẹ̀rẹ̀ tọ̀ mí wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, ó sì ti dá ẹ̀yin náà láre. Ọ̀yá, gbogbo ibikíbi yòówù kó kẹ́ lè wà, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi ríran rí mi, tẹ́ fi rí tèmi rò, tẹ́ fi sáré ní kankan láti kàn mí lára, láti gbé mi dìde, láti sọ mi di ògo ńlá àti ogun ńlá, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, ó láti mú ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mi di ògo ńlá ìtẹ́nikẹ́ni lè dáwọ́ bò, láti sọ mi di ògo ńlá ìtẹ́nikẹ́ni lè dojú wọlé bí wọ́n borí àì, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú mi mọ́ sí mọ́tà mọ́ mi ṣàṣeyọrí àyè rere gbogbo ní orúkọ Jésù Kristi. Èyí tó pé àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àti ti dẹ́ iná láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi rántí mi sí rere, àní tẹ́ fi sáré kàbàkàbà láti kàn mí lára, láti jí sàyọ̀ mi fún mi, láti fi òtítọ́ àti òdodo ọ̀rọ̀ ìmúlẹ̀, ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ibi yòówù kó kẹ́lẹ̀ wà, àní ohun tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan yóò fi rántí mi sí rere, àní láti wá fi jẹ́ ọ̀rọ̀ náà múlẹ̀ ẹ̀rọ àṣẹ mi ṣẹ, ohun tí ògo yóò sì jẹ́ tọ́lọ́, ọ̀yá, ẹ̀rọ ẹ̀rọ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó pàṣẹ àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yin náà sì ti gbàdá láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, kò sí ìdálẹ́bi kan àbí ìdíwọ́ kankan fún yín mọ́. Àní fún mi, ọ̀yá, dáhùn kò ní orúkọ Jésù kébà wá, ẹ̀yin olóore aláàánú mi, ọ̀yá, àní iṣẹ́ òṣìṣẹ́ tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi rántí mi sí rere, tẹ́ fi sí mi rántí kàn mẹ́, àní tẹ́ fi kàn mí láre ní kankan, àní láti fi dí ọ̀rọ̀ múlẹ̀ láyé mi, láti gbé mi dà, láti sọ mi di ògo ńlá, láti sọ mi di àní ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, àní láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti mú ṣàṣeyọrí rere gbogbo láì mú ìdààmú kankan dání. Ọ̀yá, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi sí rere, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí láre káyà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ó ní kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú, já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn. Yẹn pé kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn, kí wọ́n sì kú dànù. Yẹn kó já okùn ẹ̀mí wọn dànù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nà nínú ayé mi, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣera yín. Ẹ bẹ̀rẹ̀ sí kí ni o? Ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣera yín. Ọ̀yá, okùn ẹ̀mí yín ajá dànù, ẹ kú dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá, ẹ̀yin afọgúnjẹ ní ayọ́lẹ́dà náírà ayé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀yá, láti àkókò lọ, ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣera yín. Àní ìmọ̀ yín, ète yín, àní gbogbo èròǹgbà yín níbi ni. Ọ̀yá, àní torí ọ̀rọ̀ tẹ̀lé láti mọ̀ fi dá mẹ́mi ni. Ọ̀yá, ó yí lé ní lórí báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣera yín, ẹ bẹ̀rẹ̀ sí fi dára yín para yín ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní parun, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí ní parun, ẹ run dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin àdínlára ayé lónìí náà fogun jáde ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní adánidúró àdénúnà nínú àjọ ayé mi, àní àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí fún àṣẹ yín tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀yá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, gbogbo ẹ̀yin yòókù kẹjẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run yìí, ẹ̀yà máa gbògo lọ ní gbogbo ọ̀nà, ẹ̀yà máa gbògo lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ túbọ̀ sọ̀kalẹ̀ gbé sọ̀kalẹ̀ láti máa jẹ́rìí wa bó ṣe ń jẹ́rìí wa láàyè rẹ nínú gbogbo, ní gbogbo ọ̀nà. Kọ́ láti fún wa ní àǹfààní láti lè máa gbóhùn rẹ àti ọ̀rọ̀ rẹ ju bá ṣe gbọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ọ̀yá máa gbògo lọ ní gbogbo ọ̀nà, ọ̀yá máa gbògo lọ, ọ̀yá máa jẹ́rìí agbára rẹ síwájú àsíwájú sí, àní máa yẹn ògo síwájú àsíwájú lọ, ọ̀yá máa gba gbogbo ògo ní gbogbo ọ̀nà. Ètò pé wọ́n ní ẹni tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹni tí fi ìyẹn fẹ́rẹ̀ gbígbẹ ní orúkọ Jésù Jésù Kristi. Ní gbogbo ọ̀nà yà máa gbògo lọ, àní ní gbogbo ọ̀nà máa gbògo lọ, ní gbogbo ọ̀nà máa gbògo lọ, máa jẹ́rìí agbára rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, wàá túbọ̀ sọ̀rọ̀ àti bó ti sọ̀kalẹ̀ lọ, wàá túbọ̀ fún wa ní àǹfààní àtọ̀rẹ́ láti máa gbóòórùn rẹ bá ṣe gbóòórùn rẹ lọ, láti máa gba ìtọ́ni ìkọ́ni rẹ bá ṣe ń gbà lọ, wàá túbọ̀ sọ àjàlágbá ní omi sọ lágbára lọ, àti àwọn tẹ̀lé àtẹ̀lé tí wọ́n bá tí wọ́n wọ̀, ayé wa sọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kalẹ̀ sínú ayé nìkan bó ṣe kalẹ̀ lọ, wàá túbọ̀ jẹ́ nìkan wálé bó ti dábàá lọ, wàá túbọ̀ fún aláǹfààní láti máa gbóhùn rẹ, láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ àyè bá ṣe gbọ́ lọ, ayé nìkan ó tún máa fọhùn tó gbó bó ṣe fọhùn lọ, ẹ̀yà á tún máa jẹ́rìí agbára bó ṣe, á tún máa gba gbogbo ògo tí bó ṣe gba gbogbo, á tún máa gba gbogbo ìbò ṣe gba gbogbo yẹn, ètò pé wọ́n ní kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, á máa gba gbogbo ògo lọ síwájú àti síwájú sí, jẹ́ kí ògo rẹ kó sì máa jẹ́ tiwọn lọ́rẹ̀ pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan o, lọ́lá orúkọ rẹ. Àwímọ̀yẹ̀wò bàbá, bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé lákùsí ibì kan lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn lórí ayé àwa tí a wà níbi àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, nítorí pé ìwọ ti mú ẹnìkọ̀ọ̀kan wa gbọ́ ohùn rẹ, o ti mú ẹnìkọ̀ọ̀kan wa gbọ́ ọ̀rọ̀ rẹ, o ti mú kí ayé ẹnìkọ̀ọ̀kan wa kó gba ìyípadà rere, o sì bẹ̀rẹ̀ sí yin aago nínú ayé ẹnìkọ̀ọ̀kan láì kù síbi kan, aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ní ti gbogbo àwọn afinisùn ayé olóńgbò afogunjáde ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìwọ ti dá wọn lẹ́bi, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣubú nípa ìmọ̀ àti ète ara wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí fi dára wọn para wọn. Bẹ́ẹ̀ ni àní ìwọ ti já àgọ́ ẹ̀mí wọn dànù, wọ́n ti ṣòfò àtàwọn àti gbogbo agbára wọn. Àwa sì jẹ́ ìdálẹ́ ní ìgbéga ìṣòro nípa náà, aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ ìyìn ọ́, láàmú gbórúkọ rẹ ga, nítorí pé ẹnikẹ́ni nínú wọn ò tún wálé mọ́ bí kò sì pé yóò mọ̀ ga lójoojúmọ́, ẹnikẹ́ni nínú wọn ò tún mọ̀ṣẹ̀ mọ́ bí kò kí yóò mọ̀ ṣe rere sí lójoojúmọ́. Ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sọ̀rọ̀ wa di rere. Àní àtàwọn táwọn bẹ́ẹ̀ àti tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní ó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, kò tún wálẹ̀ mọ́. Ìran rere ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, kò tún sí ìdíwọ́ àbídìrà àbídà dúró mọ́. Àṣẹ orí ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, kò tún sí ìdíwọ́ àbídìrà àti ìdáwó kankan mọ́. Àní ẹnikẹ́ni tó bá tó dìde ogun, á sì yọ ẹnikẹ́ni nínú wa lẹ́nu. Àní láti àkókò yìí lọ, àní kò sí bí náà ti lè tó ẹni yòówù kó wù kó jẹ́, yóò mọ kú dànù àti wọn àti gbogbo agbára rẹ̀ ni. Nítorí pé oore ọ̀fẹ́ tí bàbá mi ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo àti láti jẹ́ tọlọ́run alààyè láì àti láíláí láti mọ ìyọ́ Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún hallelujah.